Ṣẹ̀dá àwọn tán ti pa àtàwọn tá a tán ti pa, ó máa tì wọ́n lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, torí àwọn tó wà ní igbó, tó wà ní ẹ̀sìn ẹ̀lẹ́yìn náà, tán kó láti bí over going to 1.5 months báyìí, wọ́n wà ń bẹ̀, wọ́n lè tó ń continue lórí ìwà bí wọn yẹn náà. Ẹ wo bí DPO ṣe ń gbọ̀n níwájú bàbá. Ìgbà tí àbá ń sọ DPO gan, ẹ̀rù gan bà á, ti rí pé "Hmm, ọ̀rọ̀ ti change because ó ti kọjá agbára tiwọn gan." Àwọn gan jẹ̀mí wọn àti àwọn gan òrùrù, àwọn gan ọmọ bó ṣe ń lọ.
Tó bá ti pa wá, wọn lọ fáwọn ọlọ́pàá.
Àwọn gan mọ
Ọ̀gá, kò sí wàhálà.
Wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n mọ bó ṣe ń lọ. So lọ́wọ́ tá a dé báyìí sí báyìí, gbogbo wèrè sí wèrè náà àti pọ́ọ̀tì fúnra báyìí. Ẹ máa rí wípé láàárín èní sọ́la, ẹ máa rí pé nǹkan kan máa ṣẹlẹ̀. Wọ́n máa release àwọn ọmọ àwọn tó ń kó yẹn. Ẹ máa rí bẹ́ẹ̀ because àwọn kan ti pé olóyè tí ó ti bàbá ti túraká, bàbá ti túraká.
Lágbára Ọlọ́run. Olóyè tí ní kí wọ́n lọ kó wọn wá, ẹ kó wọn lé, ogun pa yín nìyẹn.
So lágbára Ọlọ́run Wọ́n máa, ẹ máa rí kán máa kó wọn wá. Èmi gan mọ̀ ẹ̀ kán máa kó wọn because ṣé àwọn people yẹn, àwọn Fúlàní yẹn, ṣe rí wọ́n lójo o. Tán bá wọ́n lójo gan bó ti wà yẹn o. Tán bá tán bá ti rí àwọn wọn lẹ́mìí bẹ́ẹ̀, mo sọ fún yín, wọn lẹ́mìí.
Wọn ò lẹ́mìí méjì náà.
Tán bá ti rí àwọn kan má ti
Ọ̀sìn lẹ bá wa gbóhùn sókè. A ní fídíò tá a fẹ́ play. Ẹ ṣe ń gbọ́ bàbá wa. Ẹ ṣe má bínú sà.
So ẹ ṣe ẹ ṣe mà, ẹ ṣe mà.
Bóyá Ọ̀sìndẹ lórúkọ yín àbí Òsíndẹmádé, bí Òsíndẹmádé ní àdónà. Ṣé wàá ń bẹ̀ o?
Àfúnjẹmádé.
Ọ̀sìndẹ, ṣé wàá ń bẹ̀ àbí ká drop yín?
Bẹ́ẹ̀ ni, Ọ̀sìndé.
Ọ̀sìndẹ, ẹ bá wa gbóhùn sókè, ìyá mi, ẹ ṣe nǹkan. Thank you for the gift. Ọwọ́ yẹn á máa lọ sókè, mo dúpẹ́.
Àṣẹ o. Ẹ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run Elédùmarè á dúpẹ́ fún yín. Ẹ jẹ́ kí n stop.
Aláròye máa wí o.
Ẹ má bínú. À ń gbọ́.
Mi ò bínú. Ṣé ẹ kọ́kọ́ fẹ́ play yẹn ni?
Mo fẹ́ play nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn ẹ lè sọ̀rọ̀ náà because wọ́n máa
Ẹ pick, ẹ play ẹ, ẹ play ẹ.
Òkè ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní àwọn ọmọ tí wọ́n kó, bàbá ìlú jẹ́ kí n rántí àwọn ọmọ tí wọ́n kó pé wọ́n kó wọgbó pẹ̀lú àwọn tíṣà.
Ẹ play ẹ. Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká play nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ Aláròyé. Máa wí o.
Tó kí wọ́n gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ bíi 50 tí wọ́n wà lákọlò àwọn ajínigbé agbébọn nínú igbó nípìnlẹ̀ Ọ̀yọ́ ti rí ìtúsílẹ̀ gbà, tí wọ́n sì wà lálàáfíà lọ. Ó ṣetán. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni sọnù lọ. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pé bí ilẹ̀ ṣe ń ṣú tílẹ̀ mọ́ ni ọlọ́jọ́ ń kájọ́ nínú ìgbèkùn àti ipò àìbáradé táwọn èèyàn yìí wà nínú igbó kìjikìji.
Ẹ má
Òní ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026 yìí ni yóò di ọjọ́ 36 táwọn akẹ́kọ̀ọ́ iléèwé mẹ́ta níjọba ìbílẹ̀ Oríire, iléèwé
Ọjọ́ 36, ta ló mọ iye ọjọ́ sí ọjọ́ 36 jẹ́ Yorùbá? How many days ní ọjọ́ 36? A fẹ́ mọ̀ tí àwọn tó wọ́n kó ní ọ̀sìn ẹ̀lẹ̀ àbí kí ló kọ ẹ̀ náà ti wà ní ìyá ẹ̀sìn ẹ̀lẹ̀ náà ti wà nínú igbó ọjọ́ 36. Ẹni tí ó bá ti gbà á máa kan onítọ̀hún ní kò lórí láti ibi tí mo wà yìí. Wá gbóhùn sókè.
Community Grammar School, Ahoro Ìsíẹ̀lẹ̀, iléèwé LA Primary School, Ahoro Ìsíẹ̀lẹ̀ àti iléèwé Baptist Nursery and Primary School, Yàwọ́ta nítòsí Ògbómọ̀ṣọ́, títí oko ìrókò dé oko ìrókòtò nígbà táwọn agbébọn ya bò wọ́n nílé yìnbọn pa tíṣà kan, Ọ̀gbẹ́ni Joel Adéṣíyàn Adégbòye, lójú ẹsẹ̀ sínú ọgbà iléèwé náà, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ yòókù gbé wọgbó. Lọ́jọ́ kejì nínú igbó náà ni wọ́n tún dùńbù tíṣà míì, Michael Oyedokun, bí ẹni dùńbù ẹran iléyà láti fi hàn pé àwọn ò ṣàwàdà rárá.
Kai. Ah, kábíyèsí ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá.
Ìbéèrè tọ́pọ̀ èèyàn ń béèrè ni pé kí níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀, àwọn ológun àtàwọn ọlọ́pàá ṣì ń wò tí wọn ò tí ì gba àwọn èèyàn wọ̀nyí sílẹ̀ látọjọ́ yìí kí wọ́n sì dáná yá àwọn ajínigbé náà? Bẹ́ẹ̀ ni wọ́n sì tún ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí àti àwọn olùkọ́ wọn nínú igbó?
Hey,
Ipò wo ni wọ́n wà? Báwo ni àtijẹ àtimu wọn? Báwo ni ìlera wọn sì ṣe rí, pàápàá nígbà tó jẹ́ pé màjèṣín ló pọ̀ jù nínú àwọn akẹ́kọ̀ọ́ náà? Àmọ́ ọmọ ìrìnsẹ̀ láti ọmọ ọdún 2 sókè ló pọ̀ nínú wọn.
Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run kí tó máa play ẹ lọ, ẹ má ní pé mo interject. Bó ṣe lè, ṣé kí n máa sọ̀rọ̀ sí náà àbí kí n máa sọ̀rọ̀ sí? Let me know. Ṣé kí n máa sọ̀rọ̀ sí, kí n máa béèrè question, because it's a long video jẹ́ pé èèyàn lè gbàgbé. Àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 yẹn, Gbogbo yín lẹ gbà á. 36 days, 36 days nínú igbó, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, àwọn ọmọ tí wọn ò lè rìn dáadáa, wọ́n wà nínú igbó ládùúrú òjò burúkú tó ń rọ̀ Nàìjíríà yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n wà nínú igbó ká. Báwo làwọn ọmọ ẹ ṣé?
Bẹ́ẹ̀ ni òbí tó ń fọ́mọ lọ́yàn pẹ̀lú ọmọ ọmú rẹ̀ wà lára àwọn tó wà lóko òǹdè ọ̀hún. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ìjọba ò káwọ́ gbéra, bẹ́ẹ̀ làwọn ológun, àwọn sọ́jà kò sùn lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Àmọ́ adìyẹ wọn ń làágùn, irun ara rẹ̀ kò jẹ́ kó yọ. Èéfín iná la sì ń rí, ojú òtó olùkóso lọ̀rọ̀ tó délẹ̀ yìí. Kínní ọ̀hún kò rọrùn bọ́pọ̀ èèyàn ti ń rò ó rárá. Ẹnu dùn ún rò fọ́ ni, àgàdà ọwọ́ kò sì ṣeé bẹ́gẹ́dú. Aláròye gbọ́ pé ó kéré tán, sọ́jà mẹ́ta ló ti kú sójú ìjà lẹ́nu ìgbà tíṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ti wáyé, táwọn ológun sì ti gbìyànjú láti lọ́ọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà náà sílẹ̀.
Ṣe rí, ẹ má bínú pé mo fẹ́ tún wọlé bẹ̀ yẹn. Ẹ wo, wọ́n ní sójà mẹ́ta ni wọ́n ti kú láti rescue àwọn tó wà nínú igbó, àwọn school tí wọ́n kó ní ẹ̀sìn ẹ̀lẹ̀. Wọ́n ní sójà mẹ́ta. Èmi gbọ́ tẹ́lẹ̀ pé sójà méjì ìtàláwò tí wọ́n sọ sí pé sójà mẹ́ta ló ti kú sójú ogun tó pọ́n fẹ́ rescue àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ wọ́n sọ pé kinní kan wà tó máa ń fi táwọn èèyàn máa ń sùn lọ. Why tí wọ́n fi kinní yẹn? Why tí wọ́n fi tó sọ pé máa ń fi téèyàn máa fi ń sùn lọ? Why tí wọ́n fi? Okay, if our fathers, our leaders, our elders, our president, governors, senators, wọ́n lọ sílùú òyìnbó lọ yá owó, why tí wọ́n lọ sílùú òyìnbó lọ yá àwọn intelligent? Àbí ṣé ọ̀rọ̀ tí mo sọ ṣó mọ́ pọlọ dání, ṣó make, ṣó mú yes? Our Nigeria leaders, they can go to ìlú òyìnbó láti lọ yáwó, but let them go to ìlú òyìnbó láti lọ yá àwọn intelligent. Tó bá gbọ́ pé àwọn ọmọ ogun Amẹ́ríkà sọlẹ̀ lẹ́ni nísìn, wọn ò ní dúró. We have the equipment, but wọ́n sọ pé ẹ̀wọ̀n ò lè jẹ́ kó lò ó. Kí ni wọ́n? Okay, wọ́n di àwọn sójà tí wà lọ́wọ́ mú because wọ́n fi ń play politics, wọ́n fi ń play politics. Wọ́n di àwọn sójà wa lọ́wọ́ mú. Okay, let them go into the ìlú tó ti ń lọ yáwó, kí wọ́n lọ yá àwọn intelligent now. If Baba Tinubu is afraid of Gumi and co, if he's afraid of the northerners, tó táwọn bá káwọn sójà wa lọ síbẹ̀, àwọn ọmọ sójà tó jẹ́ Fúlàní, wọ́n máa lọ pa àwọn sójà wa. Ok, kó kó àwọn sójà Amẹ́ríkà lọ síbẹ̀, kó wá kó sójà Nàìjíríà, kó kó wọn papọ̀, kí sójà Fúlàní repentant Boko Haram kó wá yin sójà Amẹ́ríkà níbọn, kó wá wo tí Trump máa ṣe náà. Ẹ má gbé wa mọ́ra, bàbá Tinubu, daddy mi Àkànbí ọmọ olódò dẹ. Ẹ má bínú tó ń bá lọ sókè, orí mi ń gbóná ni. Ẹ má bínú, daddy mi Àkànbí ọmọ olódò sledgehammer. Tẹ́ bá lè lọ sílùú òyìnbó lọ yá owó, ó yá, ẹ lọ pé Trump, bàbá adarí pọ́n, daddy ti wà níbi bíi, ẹ bá wa bá sọ kókó kó àwọn intelligent ẹ wọlé. Ẹ̀yin ẹ má bẹ̀rù pé àwọn repentant Boko Haram kan àwọn ti di bọ́ǹbù mọ́lẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ ṣáà fi bàbá wa adarí pọ́n ẹ sílẹ̀. Ó like wá, òun tó ẹ̀ mo ṣe like ẹ̀ níwọ̀n bá tiẹ̀. Òun like wá, like wọn ní wèrè lórí, kó ní sókò, kó ní ṣìngbáká lórí, òun ní wèrè. Ẹ fi Trump lẹ̀ pẹ̀lú wọn. Ẹ má wà tán wá pé àwọn repentant Boko, wọ́n máa yìnbọn fún wọn látẹ̀yìn, wọ́n máa ṣe kíní kan látẹ̀yìn. Ẹ jẹ́ kí bàbá adarí pọ́n wọlé, ẹ jẹ́ kó wọlé pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ẹ lè máa fẹ̀mí àwọn ọmọ atakáìtì náà. Sọ̀rọ̀ tí mò ń sọ, ṣó mú yes? Tó bá mú yes, ẹ bá máa share fídíò, ẹ like show yìí, ẹ fò pínlẹ̀ yín sí comment section. Tó bá kókò ẹ̀ dẹ̀ báyìí ẹ̀nu ẹ̀ sọ pé ẹ̀ like nǹkan tí mò ń sọ. Ẹ kàn lè máa ẹ máa fi wá máa gbá game lẹ́yìn fi wá gbá náà. Ẹ kàn ń waste àwọn sójà wa, ẹ kàn ń waste ẹ̀mí wọn dànù. Ẹ jẹ́ kí bàbá wa adarí pọ́n wọlé, ló máa wá kó gold, ẹ jẹ́ kókó pàtó òkò ṣàgbádùn ẹ̀ ni, ṣé àwa jèrè ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ náà lẹ́ ń dáná.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ti di dáná ìbọn yá mi kí n dáná ìbọn yá ẹ láàrin àwọn ọmọ ogun wa àtàwọn abèṣù ẹ̀dá ajínigbé náà. Ohun tá a gbọ́ ni pé àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé kì í wulẹ̀ ṣe àwọn ajínigbé lásán tí wọ́n ń wá owó tàbí dúkìá.
Mr. James, wọ́n ní the issue requires wisdom because minors are involved. Tó bá jí oyún, Oyún gbé nínú, tó bá yẹ pé oyún ọmọ Amẹ́ríkà ni wọ́n jí gbé, kó má wulẹ̀ jẹ́ minor. Àwọn Trump wọn kàn tó máa ṣe tó máa fi gba oyún yẹn padà, kó má wulẹ̀ jí minor gbé, kó kàn jí oyún ọmọ Amẹ́ríkà gbé. Àwọn bàbá wa adarí pọ́n bíbí ó ya wèrè débi pé ó mọ bóyá máa gbà padà. Àwọn minor yẹn, àwọn yẹn mọ bóyá máa ṣe tó máa fi gbà wọ́n wọlé náà, tó máa fi gbà wọ́n padà wá síta fún wa. Ẹ má gba àwọn akẹ́kọ̀ọ́ ẹ. Minor wà bí àmùkú, minor wà bí kò sẹ́ tó fẹ́ kọ́ mi ẹ kú, kò sẹ́ fẹ́ kí ìyàwó òun kú. Bẹ́ẹ̀ tó máa gbà wọn bá wa dárí ṣèbọ́n tó máa fẹ́ yáwó, wọ́n máa pe kínní ẹ̀ ló wá fẹ́ wá yá kínní kan million dollars. Wọ́n ti fi gbogbo wa yáwó tán náà. Gbogbo wa bá ṣe wà yín sìn, ìjọ wo tí mo wo owó tẹ̀yàn kọ̀ọ̀kan ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan jẹ wọ 740 kínní kan. Bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, gbèsè 740 kínní kan wà lọ́rùn mi. Ẹ̀yin náà tẹ̀ ń wò mí, gbogbo yín 700 kínní kan, kò tó bímọ mẹ́ta tó lọ́kọ, bíi 700 kínní kan times five lẹ máa ṣí. So at least family kọ̀ọ̀kan ní Nàìjíríà ń sìn, owó tó ní kálukú jẹ́ ó lé wọ bí 4 4 million. Ìta níyàwó méjì, ìyàwó mẹ́ta tí yẹn máa wọ bí 10 million gbèsè tó ní kálukú ó ti fi wá yáwó náà. Àpọ́nlé ni pé máa wá kówó, máa wá kówó, máa wá kówó, ọmọ wa kówó, ọmọ wa kó kí gold wá jẹ́ kó kó kadẹ̀rẹ́ mi ṣayé, kó máa kó lọ. Bàtà tó kó school, kò sí free education, kò sí free health care. Kán kó máa káwọn fúnra wọn lọ, kán ká lọ dà wọn sóko Sambisa, kátà wọn gbó lórí wa. All the politicians, we are going to sell you guys. Gbèsè 740 kíní kan lẹ́yìn kọ̀ọ̀kan jẹ́ Nàìjíríà bá ṣe bí ṣe ń wò mí.
Wọ́n yàtọ̀ pátápátá sáwọn afurasí ọ̀daràn tí wọ́n jí abilékọ Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul tí lẹ́nu ìgbà tíṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ti wáyé, táwọn ológun sì ti gbìyànjú láti lọ́ọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà náà sílẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ti di dáná ìbọn yá mi kí n dáná ìbọn yá ẹ láàrin àwọn ọmọ ogun wa àtàwọn abèṣù ẹ̀dá ajínigbé náà. Ohun tá a gbọ́ ni pé àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé kì í wulẹ̀ ṣe àwọn ajínigbé lásán tí wọ́n ń wá owó tàbí dúkìá. Wọ́n yàtọ̀ pátápátá sáwọn afurasí ọ̀daràn tí wọ́n jí abilékọ Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul, tí í ṣe àbúrò olóyè Adébáyọ̀ Adélábù, mínísítà àná fún ìpèsè agbára nílé wa, àtàwọn ìbejì rẹ̀ gbé nígboro ìlú Ìbàdàn lọ́jọ́sí. Wọ́n láwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà gbé lẹ́sìn ẹ̀lẹ́ àti Yàwọ́ta yìí, ọmọ ẹgbẹ́ ikọ̀ mùjẹ̀mùjẹ̀ agbésùmọ̀mí Jama'atu Alisuna Leader Wati Waljunad.
Ẹ̀rẹ́ àwọn tó jí wọn gbé, àwọn náà máa ń jẹ́ àlìjọ́nà, pàǹjántú, sùngbàngà, àlìjàwátì, àlìsúná, àwọn súnà. Ẹ ti gbọ́ àlìjànátì, àlìgúnná. Wọ́n sọ pé àwọn náà ń jiyàn gbé, àwọn ọbú ṣìlámù, àwọn òṣìlámù, òṣìlámù àǹkó, àwọn ni wọ́n ń jiyàn gbé. Ẹ̀ ní wọ́n láwọn náà já àwọn ọmọ yẹn gbé nílẹ̀ Yorùbá. Àlìjángún, àlìṣóngún, wọ́n lè sì ń gbé Gúnmi wá sí síbàdàn. Àwọn ọmọ ẹgbẹ́ àlìjóngó, àlìgbóngbó, àlìjẹ́ngín, òṣìlámù, àlìgbẹ́ngbẹ́, ẹ ti gbọ́, àwọn ni wọ́n já àwọn ọmọ yẹn gbọ́. Ní kì í ṣe àwọn tó fẹ́ gbowó o, kì í ṣe àwọn tí wọ́n fẹ́ gba owó o. Kí ni wọ́n wá fẹ́? Ẹ máa gbọ́n tí wọ́n fẹ́.
Tó gbajúmọ̀ nílẹ̀ Haúsá lọ́hùn-ún ni ẹgbẹ́ yìí náà ní ọ̀pọ̀ ń pè ní Boko Haram, tí wọ́n ti ń fẹ̀mí ṣòfò rẹpẹtẹ lókè ọya kí wọ́n tóó dé agbègbè Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ẹni bá sì ti mọ̀ nípa itú burúkú táwọn Boko Haram ń pa káàkiri òkè ọya àtàwọn orílẹ̀-èdè alámúlégbè Nàìjíríà bíi Chad, Cameroon, Mali àti Niger yóò mọ̀ pé àwọn eléyìí gbowó nínú ìjínigbé, ìgbésùmọ̀mí àti ìfẹ̀míṣòfò gidigidi. Wọ́n lọ́mọ ogun tó pọ̀, àwọn nǹkan ìjà olóró sì pọ̀ lọ́wọ́ wọn rẹpẹtẹ.
Wọ́n ti wá dé sílẹ̀ Yorùbá.
Àkọ́kọ́ ohun tó mú kọ́rọ̀ àwọn aráabí yìí le ni pé àwọn Boko Haram yìí ti sọ pé gbòógì ohun táwọn ń fẹ́ lákọ̀ọ́kọ́ ná káwọn tó lè tú àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà tí wọ́n jí gbé yìí sílẹ̀ ni pé kíjọba tú àwọn olórí ẹgbẹ́, ìyẹn àwọn kọ̀mándà ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n mú sọ sáhàámọ́ wọn sílẹ̀.
Wọ́n ti dé sílẹ̀ Yorùbá. Adaràn.
Èyí ló fi jẹ́ pé wọ́n láwọn ò fẹ́ bá àwọn mọ̀lẹ́bí kankan sọ̀rọ̀ nítorí ohun táwọn ń fẹ́ gbà kì í ṣe ohun tí mọ̀lẹ́bí lè pèsè. Ìjọba ló fi páńpẹ́ òfin gbé àwọn olórí ẹgbẹ́ àwọn kan, ìjọba náà sì làwọn fẹ́ bá sọ̀rọ̀ kí wọ́n lè yọ̀ǹda wọn. Èyí ni wọ́n fi sọ pé Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, làwọn fẹ́ bá sọ̀rọ̀. Àwọn sì mọ̀ pé ohun táwọn bá sọ fún un yóò tó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí làbújá, wọn yóò sì mọ bí wọn yóò ti ṣètò títú àwọn táwọn ń fẹ́ sílẹ̀.
Lára àwọn kọ̀mándà ẹgbẹ́ Boko Haram tí wọ́n wà lákọlò ìjọba ní ọ̀kan tí wọ́n pè ní Mahmood Usman, wọ́n sì tún ń pè é ní Abubara tàbí Abbas Mukhtar, àti igbákejì rẹ̀ tí wọ́n ń pè ní Malam Mahmuda tàbí Mahmood Al-Nigeri. Àwọn míín sì mọ̀ ọ́ sí Isa Adamu, àmọ́ orúkọ rẹ̀ gan ni Abubakar Abba.
Ẹ gbórúkọ. Ẹ gbórúkọ.
Olórí ẹgbẹ́ Boko Haram ni wọ́n. Àkóló àwọn sọ́jà àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba àpapọ̀ sí ni wọ́n wà látìgbà tọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ohun táwọn Boko Haram yìí láwọn fẹ́ gbà yìí ní ìpèníjà àkọ́kọ́ tó gbégi dínà rírí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà yìí gbà ní kíákíá, nítorí bíi májẹ́ tó gbàwìn àmàlà lọ́wọ́ ẹlẹ́hàá lọ̀rọ̀ náà, àti rówó gbà yóò nira.
Wọ́n ti dé.
Májẹ́ kì í rìn lọ́sàn-án, ẹlẹ́hàá kì í sì rìn lóru. Ìjọba Nàìjíríà kò ṣetán láti tú àwọn agbésùnmọ̀mí tọ́wọ́ bá wọ̀nyí sílẹ̀. Ṣé ti ìfẹ̀míṣòfò tó ti tọwọ́ wọn wáyé ni kí wọ́n rò ní, àbí ti àwọn sọ́jà rẹpẹtẹ tó ti bógun lọ kí wọ́n tóó rí wọn mú, àbí ti òfin tí kò fààyè gba títú afurasí ọ̀daràn sílẹ̀ láì fojú rẹ̀ balẹ̀-ẹjọ́? Èyí ni Ààrẹ Tinubu fi sọ láìpẹ́ yìí nígbà tó ń ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí olóògbé ajagun-fẹ̀yìntì Major General Rabe Abubakar tó kú lọ́sẹ̀ tó kọjá yìí sákàtà àwọn agbébọn ní.
Ẹ má ẹ̀ka bòpò lọ sílé olóró. Mo bá ti fẹ́ kẹ́ ẹ mú gbọ́ lẹ ti gbọ́ yẹn. They are the most deadliest terrorists, and àwọn náà wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí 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 nísìn. Àwọn ni wọ́n wá jí àwọn ọmọ school gbé. Mr. Agboola, ẹ send request kẹ́ wá sókè. Wọ́n ní Tinubu ti bà Nàìjíríà jẹ́, pé ká lọ dìbò fún Peter Obi. Ok, Mr. Agboola, ẹ send request kẹ́ wá sókè, ẹ wá ṣàlàyé fún wa why tá ṣe gbọ́dọ̀ dìbò fún Peter Obi. Mr. Agboola, you can send request. Ẹ bá send request yín lórí ètò wa, ẹ ní àǹfààní láti condemn Tinubu, ẹ ní àǹfààní láti campaign fún ẹni tẹ́ fẹ́ campaign fún. Àwọn kì í búyàn níbi bíi tọ́rọ̀ yín bá ti mú kínní, tẹ́ bá ti búyàn, àwa náà ò ní bú yín o. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Wọ́n fi Yorùbá wuyì.
Bàbá mi, ẹ̀ ní dáhùn.
A máa ju yín ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní tàbídà.
Àṣẹ.
Àti gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá, gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo àwọn tẹjọ́ ń ṣètò àtàwọn tajọ́ tó ń tó ètò, gbogbo wa lórúkọ Jésù Kristi. Wọn ò nífẹ̀ẹ́ mi wá ṣètùtù fún Nàìjíríà tó ètò. Wọn ò nífẹ̀ẹ́ mi àwọn ọmọ wa ṣètùtù níbi tẹ́ wà lórílẹ̀‐èdè ibi tẹ́ wà.
Àṣẹ. Àṣẹ.
Ọlọ́run á dáàbò bò yín.
Àṣẹ.
Now, eléyìí tó ń ṣẹlẹ̀ ni mo rìkọ́dọ̀ fún yín báyìí. Now, àwọn Muslim gangan lọ̀tá wa. Ṣé ẹ gbọ́rọ̀ mi báyìí?
À ń gbọ́ yín sà.
Ṣé ẹ gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín sà.
Ẹ wọ àwọn ọ̀tá ta ní, àwọn Muslim yìí ni wọ́n dẹ̀ ti gbé àwọn oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan mọ́ra, àgàgà àwọn tó ń dórúkọ wọn.
Ẹ bá wa mute lórí TikTok o.
Àwọn tó ń gbàbọ̀dè tì wá. Ṣé ẹ ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín sà. Bá wa 2 minutes more sà.
Ẹ̀hẹ̀n, ilẹ̀ Haúsá la wà tó ti yé báyìí. Àwọn gangan gangan, àwọn gangan gangan ló àwọn tó sọ pé kí Sunday Igboho kó má gbé ìrẹ́pù sílẹ̀. Eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n mọ̀ sí àwọn ló gbé Gúnmi wọlé. Arákùnrin Oríyọmí yẹn, mo ti ń sọ fún àwọn ọmọ Ọlọ́run bíi kì í ṣèyàn dáadáa, ẹni àbọ̀dè ni gbogbo wọn. Wọ́n fẹ́ kí wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá ni, wọ́n fẹ́ gbalẹ̀ kóòtù jíire ni. Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àṣẹ.
Sunday Igboho, lágbára Ọlọ́run alààyè, lágbára àwọn onílẹ̀, Ọlọ́run á ti lẹ́yìn o lórúkọ Jésù.
Àṣẹ, àṣẹ.
Gbogbo àwọn tó bá tẹ̀lé lọ jagun yìí, Ọlọ́run á ti gbogbo wọn lẹ́yìn.
Àṣẹ. Wọ́n ti wà ńlẹ̀ báyìí, wọ́n ti wà nígboro báyìí o. Ẹ má bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti wà nígboro báyìí o.
Wọn ní kú sójú ìjà.
Àti play ẹ̀.
Ṣé ẹ gbọ́rọ̀ mi báyìí? Ọmọ ọwọ́ ẹ̀ kú lójú ọwọ́.
À ń gbọ́ sà. Àṣẹ.
Ṣé ẹ gbọ́rọ̀ mi?
Àṣẹ, bàbá mi.
Igboho èyí kú sójú ìjà.
Àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run alààyè.
Àṣẹ. Àṣẹ.
Lágbára bí àgbọ̀n yẹn bá sín ọjọ́ ikú ayé ẹ̀.
Àṣẹ.
Ikú yẹ̀ kúrò lórí àti gbogbo àwọn tó bá lọ àti gbogbo wa pátápátá yìí àtàwọn ọmọ wa.
Àṣẹ, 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 àṣẹ. Àṣẹ.
Ikú yẹ̀ kúrò lórí wa.
Àṣẹ.
Wọ́n tẹ̀síwájú, àwa lẹ́yìn wọn.
Ó dáa, ẹ ṣé bàbá mi.
À ń ṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Àtẹ̀yìn náà, a wà lẹ́yìn yín. Jésù wà lẹ́yìn yín.
Àṣẹ.
Ọlọ́run wà lẹ́yìn yín.
Àṣẹ.
Ó wà lẹ́yìn gbogbo ọjọ́ òní tì yín.
Àṣẹ.
A ó ṣe débi èrè.
Àṣẹ.
A ó jàjà ṣẹ́gun.
Àṣẹ.
Lágbára Olódùmarè.
Àṣẹ.
A ó jàjà ṣẹ́gun. A ó borí ọ̀tá ilé.
Àṣẹ.
A ó borí ọ̀tá òde.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
A ó borí amúnisẹ́ni.
Àṣẹ, àṣẹ.
Ṣé ẹ gbọ́rọ̀ mi mà?
Àṣẹ, àṣẹ.
Inú mi ò dùn. Ṣe Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àṣẹ, Ọlọ́run á bá wa ṣe.
Ọlọ́run á gbà fún wa.
Àṣẹ. Màá mi, ẹ yẹ kí n wo mẹ́sẹ̀ tẹ́lẹ̀ pé send sí mi. Ẹ Àlìsúngúnú, àlìsẹ́ngẹ́nẹ́, àlìsẹ́ngẹ́nẹ́, àlìgbẹ́ngbẹ́nẹ́, orúkọ oríṣiríṣi àlì yìí náà ni àwọn àlì àlì. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi. Ẹ bá wa gbóhùn sókè sà, ń gbọ́ yín o.
Ah, Mọ́jàsọ́lá, ẹ wò ẹ wọn ò tí ì rí nǹkan kan.
Màámi Stella, ẹ send mi ní hi nísìn, ẹ send mi ní hi, à ń gbọ́ yín sà.
Àtọ. Wọn ò rí nǹkan kan.
Àṣẹ.
Tó ti yé yín.
Elédùmarè.
Ṣe rí, mo kọ́kọ́ fẹ́ fi nǹkan kan díẹ̀ kẹ́ mọ̀ nǹkan kan láàárín àwọn tó jẹ́ àwọn Yorùbá.
Bàbá wa, two two minutes la máa lo gbogbo wa, 2 2 minutes sà.
Láwọn Yorùbá wa gan ẹ wọ́n ní ènìyàn ń ṣera rẹ̀, ó náyé ń ṣe òun, ènìyàn ń ṣera rẹ̀, ó kù wọ́n ráyé. Tó ti yé yín. Wọn ò ní sọ fọ́mọdé kó má dẹ̀tẹ̀. Ẹ tí mo sọ yẹn, ó yẹ kó ti yé yín, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ̀.
Ó yé mi sà.
So àwọn náà, òun náà ti àwọn náà ti rí, wọ́n ti fi àyínìke ọ̀nà òṣèlú, wọ́n ti fi hàn wọ́n nìyẹn. Ṣe rí lórí àwọn olórí burúkú tí ẹ ṣe rí àníṣe tó bá máa sọ fáwọn ọlọ́pàá wa tó ń gbàbọ̀dì lórí àwọn Fúlàní yẹn, ẹ ó dẹ̀ dùn mọ́ mi inú pé ọ̀gá ọlọ́pàá yẹn náà wà lórí ìdúró tó lóye nǹkan ní dandan fún pé ó yá wọn. Ṣẹ́rí tí kẹlọ́pàá yẹn gbìn, ṣẹ́rí àwọn Yorùbá wa gan torí owó, owó, nítorí owó tó lè máa gbẹ̀mí àwọn èèyàn tó jẹ́ àwọn ìran yín. Ah, kó má jẹ́ nǹkan kan lójú yín, ẹlòmíì máa báyé lọ́nà àwọn èèyàn ọlọ́pàá wa tó ń gbàbọ̀dè fún wa yẹn.
Àṣẹ.
Tó ti yé yín. Ṣẹ́rí nítorí sọ́ńbẹ̀ yẹn, ẹ ó dùn mọ́ mi nú gidi gan ni. Tí wọ́n bá dá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bí yẹn padà, ẹ̀san wà lára àwọn tó dẹ̀ wọn bàbá wọn tó ń mọ bí nǹkan yẹn ṣe jáde. Imagine àwọn ọmọ yín tó dáhùn tẹ̀tẹ̀ mọ̀ pé abẹ́ yín ni wọ́n ti wá. Ibẹ̀ yẹn lè fi máa bẹ̀rẹ̀ sí ní ṣèdájọ́ lórí wọn o.
Ó dáa, ẹ ṣe.
Tí ò tiẹ̀ ní pẹ́jù, tó ní pẹ́jù rárá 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 rárá.
Ẹ ṣe.
Kọ́wọn tó ń ṣe nǹkan yẹn kán tó kó wọn dé. Ah, ẹ wo nǹkan bẹ́ẹ̀.
Ó wà lórí YouTube, Yorùbá Wuyì náà lórúkọ mi. Orúkọ tẹ fi ń wò mí yẹn, tẹ fi ń wò mí lórí TikTok náà lè máa fi wò mí lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube láàrin 2 minutes, a máa tún fídíò yẹn play. Tẹ bá ti lórí YouTube Yorùbá Wuyì, ẹ sọ fún mi pé ti lórí YouTube, so a máa tún fídíò yẹn play fún yín. Alẹ́ ti play lódìdí náà wà lórí YouTube Yorùbá Wuyì. Ẹ bá gbóhùn sókè.
Ìyá mi, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, kúṣẹ́ ilẹ̀ wa. Ọlọ́run Lédùmarè á jẹ́ ká ṣe bí ìyè lágbára Ọlọ́run ní ṣàṣetì.
Àṣẹ.
Ọlọ́run á bá mi dá àwọn ọmọ yín sí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé mo ti sọ̀rọ̀ yìí nínú prógráàmù yìí kan tẹ́ ṣe bóyá bíi 2 months ago nípa àwọn èèyàn wa tí wọ́n kó ní Ọ̀yọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wípé nígbà tí Joe Biden wà ń bẹ̀, former president America yìí, tí wọ́n kó àwọn ọmọ Amẹ́ríkà, tí wọ́n kó wọn sí ìhámọ́, Amẹ́ríkà dẹ̀ lọ, wọ́n kun gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, wọ́n kùn wọ́n lóorun, tí wọ́n dẹ̀ gbé àwọn medical emergency, tí wọ́n gbé wọn sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n kun gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, tí wọ́n kùn wọ́n lóorun tí wọ́n dẹ̀ kó àwọn ọmọ yẹn, tí wọ́n kó gbogbo àwọn tó jẹ́ ọmọ Amẹ́ríkà, tí wọ́n kó wọn padà bọ̀.
nínú Nàìjíríà.
Bọ́dẹ̀ ṣe ń kó wọn bọ̀, hospital ni wọ́n kó gbogbo wọn gbà. Mo ti sọ lórí ètò yín. Ṣé ìjọba Nàìjíríà ò ní owó yẹn láti fi bá àwọn international community sọ̀rọ̀ ẹ́? Ṣé ìjọba Nàìjíríà ò ní? Bí ìjọba Nàìjíríà ò tẹ̀ ní governor ńkọ́ tí wọ́n ń travel káàkiri all over the world? Nǹkan tí wọ́n lè pe China, tó lè pe France ni, tí wọ́n dẹ̀ máa dìjọ dúnadúrà nǹkan tó bá fẹ́ gbà. So gbogbo owó security tí ẹ̀hún Ṣèyí Mákindé ń gbà, wọn ò lè bá àwọn international sọ̀rọ̀, kọ́ pé China, kọ́ pé àwọn Europe, kọ́ wá support wa láti fi kó àwọn ọmọ yìí jáde. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nìyẹn. Ẹlẹ́nkejì, mo fi olóyè Sunday Igboho, mo fi sínú ààbò Elédùmarè ní agbára Ọlọ́run. Ìkọ́ kì í kéjọ, ìkọ́ ò ní kọ́ wọn lẹ́sẹ̀.
Àṣẹ.
Gbogbo ibikíbi tí Sunday Igboho bá gbé wà, ọmọ aládìkún, àwọn abiyamọ ayé, àwọn abiyamọ ọ̀run, wọn á tì ẹ́ lẹ́yìn.
Àṣẹ.
Ìkọ́ kì í kéjò, ìkọ́ ò ní kọ́ yín. Ẹ lọ́rẹ́, ẹ máa bọ́rẹ́ lágbára Ọlọ́run. Agbára Fúlàní ò ní kálẹ̀ Yorùbá. Àwa la máa borí Fúlàní.
Àṣẹ.
Fúlàní ò ní borí wa lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, tó nílé ayé. Àsìkò ti tó Yorùbá ní tó bá tó àsìkò àti ṣu, ìdí ní láti là.
Fùrọ̀ máa ń là ní Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àsìkò ti tó tá máa gbalẹ̀ wa, tá máa fọ gbogbo lẹ̀ wa mọ́, tó ní kálukú máa jórúkọ bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lẹ máa bẹ́tò lọ.
À ń bá bọ̀. Mr. Valentino àti Prince Gabriel, wọ́n níbo làwọn ti lè rí fídíò yẹn wò. Ẹ lè sọ fún wọn pé ó wà lórí péjì Yorùbáwùyí lórí YouTube. Mo ti gbé síbẹ̀ látàárọ̀, full video, láì ṣe pé mo ṣe ní live. It's about 8 minutes video. Ẹ lè ní kán lọ wo lórí péjì Yorùbáwùyí, ẹ ní kán lọ wo ní péjì ẹlòmíì. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ support péjì mi, ṣùgbọ́n tó bá di ọ̀dọ̀ Yorùbáwùyí lẹ máa wá. Kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Tó bá fi fún ó ní information kan tí mo gbọ́ ní ìjẹta tí mo sáré jù sórí YouTube mi. Àwọn fídíò 10 minutes, 15 minutes yẹn kò ní rìn. Very fídíò jẹ́ pé ó yẹ kí gbogbo fídíò yẹn tó bá wọ 100,000, ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ní lọ́wọ́ ni. Rate wọn fi ń jí ọmọ gbé nílẹ̀ Yorùbá nísìn, àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti máa jí ọmọ. Fídíò yẹn tó bá wọ 3,000, bóyá ẹ̀ṣẹ̀ wọ 3,000 ni náà, wọ́n ní bọ́lá ti máa rí fún fídíò wò. Ẹ ní kán lọ sórí péjì Yorùbáwùyí níbi tí mo ti jù sórí péjì mi látàárọ̀. Ẹ látàárọ̀ mo ti jù sórí péjì Yorùbáwùyí. 8 minute video náà ni, bóyá ló sì wọ 2,000, bóyá, bóyá, bóyá o.
Ó máa wọ two million kílẹ̀
Ọmọ Yorùbá, ẹ má ṣe báyìí o. Bóyá o, ọmọ Yorùbá, wàláì, kò sí wàhálà. Mo ní bínú, mo ní bínú. Ẹ ṣáà follow mi lórí YouTube Yorùbáwùyí, ẹ subscribe sí YouTube Ẹ tẹ notification bell yín sí all tí wọ́n ti ń ṣe iṣẹ́ òkè máa rí wo.
Má bínú. Àgbàjẹ ni, má bínú.
Mi ìbínú, mi lè bínú sí yín, ọmọ Yorùbá ni yín. Mo nífẹ̀ẹ́ ẹ̀ràn mi gan. It's not by money. Ẹ bá wa gbọ́n sókè, ẹ ṣeun.
Ìyá mi Yorùbá Wuyì.
Ẹ ní dààmú sáà.
Akókó dáa fún ẹ o.
Àṣẹ ò. Ta ló kàn lórí lókè? Àwọn kan lè ti drop. Kò sí wàhálà.
Àkókò ní wá ẹtì.
Àṣẹ.
O ò ní sọmọ nù, o ò ní sọkọ nù, ìwọ náà ò ní sọnù láìpẹ́ ọjọ́ o.
Àṣẹ. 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 Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìjì ò kì í jà kó dọminú àgbọn nù. Tá a bá rí ìjì kejì tó bá ń jà nípa tiẹ̀, ó máa fẹ́ lọ ní bí òjò.
Àṣẹ, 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 àṣẹ.
Ah, ṣé ẹ mọ̀ pé a sọ pé tó bá ti dójú ẹ̀, ó ti dójú ọ̀gbagadè báyìí.